Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
A kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo alára wa, gbogbo ọkàn tí ń láǹfààní àti máa wo ìran gbàgede ìlú níkànnì Kaftan Television tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Àjọṣepọ̀ tí ń bẹ láàrin wò ní bàjẹ́ o. Abala tá a kàn lù yìí, abala ọ̀rọ̀ tó kàn yín aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n tí ẹ ti ń retí látẹ̀ nǹkan. Nígbà tí ètò ìgbéra sọ, a wí fún yín pé àlejò pàtàkì yín náà ni ó dé wa lórí ètò lónìí. Bẹ́ẹ̀ ni Mercy Ọmọdúnládé ti jáde lọ kí sí àlejò wa wọlé agbára yìí. Kódà ẹ jẹ́ kí n máa ṣe àfihàn ojú àlejò wa. Òdú ni wọ́n ìṣàmọ̀ fún olóko lórí ètò yìí. Àwọn ni Comrade Tọ́pẹ́ Akínúadé. Àlejò wa, akínyẹ káàbọ̀ sórí ètò lónìí o. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú dédé wò yìí, ẹ sì kú àṣekù ọdún pọ̀pọ̀ sísìn gbogbo tí ń lọ. Ẹ ṣe jẹ́ òní tì yín o. Bẹ́ẹ̀ ni, gbogbo oṣù yìí oṣù ọdún ni, gbogbo oṣù yìí oṣù ọdún ni. Bẹ́ẹ̀ ni, àbí? Ẹ̀dá kí wàá ní kókó tí a fẹ́ pẹ̀kẹ́lù lónìí tá a fi lọ kí sí comrade wa? Ọ̀rọ̀ ọ̀wọ́n gógó tí ń gbòde ní gẹ́rẹ́ tí wọ́n ti ń di àkókò ọdún báyìí. Bó tilẹ̀ jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo nǹkan ní ń fòkè lójoojúmọ́, gbogbo ohun tá à ń rà lọ́jà, gbogbo ohun tẹ́nu ń jẹ, gbogbo ohun èlò tá à ń lò ní ilé lójoojúmọ́ ayé ní gbogbo rẹ̀ ń fòkè lórílẹ̀‐èdè tiwa. Ṣùgbọ́n tó bá ti wá dirú àkókò ọdún báyìí, yóò tún wá gbé àkàbà, yóò fi gàjà. Gbogbo àwọn tó yẹ ká fowó kékeré rà tẹ́lẹ̀, gbogbo rẹ̀ pátá ni yóò fòkè. Ṣùgbọ́n láwọn orílẹ̀-èdè tí ó ti gòkè àgbà, tí wọ́n ti lajú, a gbọ́ wípé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, kí nǹkan wọ́n gógó lákòókò ọdún yìí, wípé àkókò ọdún lọ́dọ̀ tiwọn ni gbogbo nǹkan wálẹ̀. Láwọn supamákẹ́ẹ̀tì, wọ́n ṣí ọjà wọn, wọ́n tiẹ̀ lọ́wọ́ kan gan tiẹ̀ tún ta black market bíi Black Friday bàbí black kìnìún kan. Wọ́n láwọn agbègbè kan pé gbogbo oṣù December pé black náà fi ń tà. Sọ̀rọ̀ pé tó bá ti ń pè black báwọn, wọ́n ní ọjà ò pọ̀. Gbogbo tí wọ́n rà ní bí àpẹẹrẹ bí 1,000 náírà, wọ́n ti gé ìdá bí 20 kúrò ńbẹ̀, yóò ti di 800 náírà. Wọ́n máa jáwó rẹ̀ wá sálẹ̀, jáwó rẹ̀ wá sálẹ̀. Ṣùgbọ́n ní Nàìjíríà nítọ̀dọ̀ wa ń bí, àkókò ọdún lára ní aráàlú jù, ìnira wọn tún wá gbogbo sí, gbogbo ọjà ó gbowó lórí kankankan, kódà dé dórí epo. Sọ̀rọ̀ pé epo ní ìgbésí ayé Nàìjíríà sinmi lé, àbí ìgbésí ayé Nàìjíríà, ẹ mọ̀ pé epo ló sinmi lé. Epo èsì epo pupa o, epo pẹntiró. Bí epo pẹntiró bá sì ti fò kéré àbí tó di ń tà ní rà ń gbòòrò, àwọn èèyàn lọ́jà gan wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀. Ìdí tó fi wá rí bẹ́ẹ̀ tó jẹ́ pé ìnira yìí àkókò ọdún ni máa ń pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà ní òye wa. Àṣẹ ní ká ké sí onímọ̀ láti wá bá wa tàn mọ́lẹ̀ sí. Àlejò wa, kókó ọ̀rọ̀ rèé o: ọ̀wọ́n gógó ní gbogbo àkókò ọdún nílẹ̀ yìí, kí lẹ pé ṣokùnfà rẹ̀ gan-an náà?
Ẹ ṣe, olótú. Mo fẹ́ tẹ̀tù kí àwọn arábìnrin wa atọ́kùn, ẹ kúṣẹ́ takuntakun. Gbogbo ẹ̀yin ará létẹ̀ ń wò wá, mo dẹ̀ kí yín lẹ́ẹ̀kan sí pé ọdún ayọ̀ la ó ṣe.
Àmín o, àmín.
Ṣe rí kókó ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ohun tí a gbọ́njú bá lórílẹ̀‐èdè Nàìjíríà ni, kì í ṣe àjèjì sí ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ orílẹ̀‐èdè yìí, torí pé àsìkò ọdún tí ọdún bá ti ń súnmọ́lé, àsìkò yẹn gan nìkan máa ń gbówó lórí, nǹkan máa ń wọ́n sí i. Ṣùgbọ́n ohun tó wá yà wá lẹ́nu ni pé ní àsìkò ọdún tí eléyìí, a rí pé ó wá burú ju eléyìí tó ti ń ṣẹlẹ̀ lọ.
Torí àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń keep on records bí nǹkan ṣe ń wọ́n lọ́dọọdún. Wọ́n ní nǹkan tó lóyìnbó pè ní statistic dání ní every year. Tẹ́ bá pè wọ́n sí, wọ́n á sọ fún yín rate, percentage tí nǹkan fi wọ́n láti 1990 wọ 1991, gbogbo ẹ̀ lọ́n ní.
Tó ní lọ́wọ́.
Ṣùgbọ́n ní ti ọdún yìí, wọ́n rí i pé ó ti pọ̀ jù, tó dẹ̀ jẹ́ pé àwọn ará ìlú kan gógó pẹ̀lú bí nǹkan ṣe ṣe wọ́n yẹn. Tí a bá dẹ̀ ní ká tún wò ó, a rí i pé gbogbo ọwọ́ ìjọba ló wà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, ìjọba ló ní ẹ̀bi gbogbo ẹ̀. Ìjọba náà la lè dílé lórí tó gbé wọ́n ní tó bá da, ìjọba náà ni; tí ò bá dẹ̀ da, ìjọba náà ni. Ni pé ọ̀wọ́n gógó bẹ̀rẹ̀ láti àwa ara wa, àwa tí à ń tajà láàrin ara wa, then ibi tí wọ́n ti ń rà wá, àti ìjọba gangan tó yẹ kó ní onímọ̀ pé kinní kan ní iṣẹ́ àgbà kí n sọ òyìnbó díẹ̀díẹ̀ tó ń pè ní regulatory system.
Ah, ẹ má àwọn aráalé gbé wọn gbọ́ Gẹ̀ẹ́sì.
Kò sí orílẹ̀-èdè tí ò kí ń ní. Kò sí ní àwọn orílẹ̀-èdè tó ṣe jàǹkànjàǹkàn lórílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wọn ló ní, tó jẹ́ pé tí nǹkan bá wá, wọ́n á wo nǹkan tó wọlé sí ìlú yẹn.
Bá a ṣe ń ṣàkóso, bá a ṣe ń tajà.
Bá a ti ń tajà. Wọ́n pọ̀ kan ní SON, Standard Organization of Nigeria. Wọ́n máa ń wo ọjà, báwo lẹ ṣe ń tà á, ṣé ọjà yìí ṣó tó yẹ tó yẹ kó tó. Ṣùgbọ́n tá a bá ní ká wo Nàìjíríà yìí, àwọn ilé iṣẹ́, kí n pè ní ilé iṣẹ́ àbí ọ́fíìsì tó yẹ kó máa bójútó ọ̀pọ̀lọpọ̀ kíní wọ̀nyí, wọn kò sí nǹkan kan tó ń ṣe, torí pé agbègbè alamọ bó ṣe ń ṣe lọ ní Nàìjíríà, àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa, tá a bá ti lọ rí wọn lẹ̀. Ok, bí ọ̀wọ́n gógó epo, àwọn kan wà tó monitor epo. Bóyá DPR ló ń pè wọ́n.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tẹ́ bá lọ wo wọn, wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n wọn ní kúrò ní ọ́fíìsì wọn. Nǹkan táwa dẹ̀ gbọ́ ni pé tán bá ti lọ rí wọn, àrílẹ̀pọ̀ tán sílè báyìí, láàrin 5 minutes, 20, 30, 2 hours, wọ́n ti tún ṣe padà. So a rí pé nǹkan kan ti lọ lábẹ́ ibẹ̀ yẹn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n tá a bá ní ká wò dáadáa, ìjọba lójúṣe láti ṣe, àwa náà lójúṣe láti ṣe. Tí a bá fẹ́ jẹ́ kí orílẹ̀-èdè yóò dáa, tí nǹkan máa wọ́n, mo máa ń sọ ní gbogbo ibi tí bá lọ pé ó dìgbà tí a bá fẹ́ràn ẹ̀mí ènìyàn ju owó lọ. Tí life àwa ènìyàn bá matter síwájú owó lọ, ìgbà yẹn ni orílẹ̀-èdè yìí tó lè dáa. Ẹ má bínú, ẹ jẹ́ ṣé ẹ gbà mí láì kí n sọ̀rọ̀ díẹ̀?
Bẹ́ẹ̀, ẹ ṣàlàyé.
Ṣé rí ní àwọn ìlú òyìnbó, tí ènìyàn bá mi digress o, bẹ́ẹ̀ mo kàn fẹ́ lọ díẹ̀. Tí mo fẹ́ sọ̀rọ̀ pé tí orílẹ̀-èdè Nàìjíríà, tí a bá mọ value ẹ̀mí ènìyàn ju owó lọ, Human life ju owó lọ, àwọn nǹkan tó ń ṣe àwọn gógó wọ̀nyí kò ní rí bẹ́ẹ̀.
náà ní ẹ̀mí ènìyàn tá a value human life.
Lọ́nà wo?
Ok, ṣé ní ìlú òyìnbó, mo ní bàbá kan, ó ti kú báyìí. Nígbà tó sick, bóyá UK ló wà bí Amẹ́ríkà ń gbà yẹn, ọmọ Nàìjíríà ni. Ó ní tó bá jẹ́ Nàìjíríà lòun ti sick, ó náà máa kú. Ó ní torí òun ní ₦1. Ó ní wọ́n ṣe operation yẹn fún un, ó ní wọ́n ṣe everything fún un ní hospital yẹn. Ó ní òun dẹ̀ wà ń bẹ̀ for days, kí n má sọ pé months. Ó nígbà tó ṣe operation yẹn fún un tán, ó ní wọ́n rí pé òun ò ríṣẹ́, wọ́n dẹ̀ rí certificate un pé wọ́n náà sọ pé òkè máa wọ̀, wọ́n bá wọn get. Ó ní wọ́n dẹ̀ bá wọn get iṣẹ́ láti hospital yẹn. Ó ní ìgbà tó ń dẹ̀ ṣe, ó ní wọ́n dẹ̀ ń yọ owó yẹn lára salary òun díẹ̀díẹ̀.
Láti ilé ìwòsàn.
Láti ilé ìwòsàn láti Wáṣẹ́ o.
Lẹ́tí bá a wáṣẹ́. Wọ́n wá ń yọ owó ìtọ́jú díẹ̀ díẹ̀.
Wọ́n wá yọ owó tọ́jú ẹ̀ díẹ̀ díẹ̀.
Kábíyèsí.
Ó ní òun ò tí bá dárúkọ àwọn kan mọ̀ dáadáa, ọmọ ìlú yìí náà ni, ó dẹ̀ popular, ṣùgbọ́n ó ti kú báyìí. Ó ní wọ́n dẹ̀ ń yọ owó yẹn díẹ̀ díẹ̀ ní account òun, ní salary òun. Ó ní kò pa òun láti tí òun fi san owó yẹn tán.
Kábíyèsí.
Tó bá jẹ́ Nàìjíríà ní sà, á kú o.
Yóò kú, yóò kú.
Torí pé tán bá rí owó, wọn ò ní ṣiṣẹ́. Kíní yẹn dẹ̀ ti wá wà ní ọkàn gbogbo wa pé owó, owó ni kókó. So ìdí nìyẹn tó jẹ́ pé tí mo fi sọ pé àwọn orílẹ̀-èdè wọ̀nyẹn, wọ́n value life ju owó lọ. Wọ́n ní nine àbí 911 ló ń pè ní, tí emergency bá dé bá wọ́n á ti débẹ̀. Ṣùgbọ́n orílẹ̀-èdè yẹn kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. So ni pé òun ló wá wá sórí ọ̀rọ̀ oúnjẹ. Tí bá ra ọjà ní 2,000, ẹgẹ́ ti bẹ́ẹ̀, gbogbo bùkátà ayé mi, ti grandchildren àbí ti bàbá, ti ìyá, gbogbo ẹ̀ tọrẹ máa gbélé orí ẹ̀. Tí bá rajà 2,000, máa fẹ́ gba 4,000, 5,000 lílo tá a jẹ́ extra gain. Nígbà tí bá dẹ̀ ti ṣe lè tí bá rẹ́nu mi tó jẹ́ pé tí wá sọ́dọ̀ mi, tí mo rí pé ẹni yóò dé ní owó tí ẹ kí n ta fún normal price, ó wà ń bẹ̀. Tí bá ta fún, mo ti jèrè. Ṣùgbọ́n owó, torí owó yẹn débi tí ẹ̀ ń pa, ọ̀pọ̀lọpọ̀ ò ní fẹ́ ta fún torí owó yẹn, torí pé owó yẹn ti káwọ́ lára.
Ó ṣàfẹ́ Kówó yẹn wọlé.
Ó wọlé ju ẹ̀mí ènìyàn lọ.
So ohun tó affect wa lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Ṣe rí ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ibi ní àwọn ìlú òkèèrè tí àwa àwòkọ́ṣe, tí àwọn olóṣèlú wa, àwọn adarí wa tó dẹ̀ ń lọ, tó ti lọ ń jẹ gbádùn.
Tó ń jẹ̀gbá lálà.
Tó ń jẹ gbá. So wọ́n dẹ̀ rí gbogbo kí ni ẹ̀wọ̀n lè wá ṣe níbí. Ẹnìkan bá mi sọ̀rọ̀ ní ìlú kan, ìlú òkèèrè ni. Ó ní gọ́ọ̀mẹ̀ntì ní big store sí state yẹn. Ó ní anybody tẹ́bí bá ń pa, awọbẹ̀ amú kan tó máa jẹ, á dẹ̀ padà.
Ẹni tí ebi bá ń pa.
Tẹ́bí bá ń pa.
Ìjọba ló gbérú síbẹ̀ o.
Ìjọba ló gbé store yẹn kalẹ̀ o.
Ọmọ ọdún labẹ́ ọ̀rọ̀ rẹ o.
Pé wọ́n á lọ bẹ̀, wọ́n á jẹun, wọ́n á dẹ̀ lọ. Ẹni tí ebi bá ń pa, ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀. So àwọn tí ebi bá ń pa, nítorí pé wọn ò lójú kòkòrò bí ọ̀dọ́ wa ń bí, ẹni tó níṣẹ́ tiẹ̀ lọ́wọ́, tó mọ̀ pé òun lè bọ́ra òun, kò ní lọ ọbẹ̀.
Ẹni tó níṣẹ́ lọ́wọ́, tó rájẹ́ jẹun, kò ní í yà bẹ̀.
tó níṣẹ́ lọ́wọ́, tó rájẹ́ jẹun, kò ní lọ ọbẹ̀.
Ṣùgbọ́n bí ẹni tí ò ní lé.
Ẹni tí ò nílé, àwọn homeless tóbi ń pa, wọ́n á lọ bẹ̀, wọ́n á jẹ nǹkan tó fẹ́ mú, tó fẹ́ lò, wọ́n á lọ, wọ́n á dẹ̀ kúrò ńbẹ̀.
Torí ẹni tí ebi bá ń pa yóò yọ ní kanra.
Bẹ́ẹ̀ ni, ara kan. So gbogbo kíní wọn ní àwọn lọ́wọ́ ìjọba wọn ti pèsè sílẹ̀ fún wọn. Then wọ́n dẹ̀ tún ní àwọn tó ń price wọn, wọ́n á ti lẹ̀ nǹkan tó máa rà, wọ́n á ti lẹ̀ mọ́ price wọn. Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ ti rí òkè nǹkan báyìí la fẹ́ rà, nǹkan báyìí. Kò ń ṣe pé ẹ dé store eléyìí, nǹkan tí ẹ rí ó pọ̀ ju nǹkan tí ó yẹ kẹ́ ẹ bá ń bẹ̀ lọ. No, ẹ ti mọ̀, wọ́n regulate price wọn. Wọn ò dẹ̀ fi ayé ní àwọn mẹ̀kúnnù àbí àwọn tó ń gbé ní agbègbè wọn, fàyè ní wọn lára. Gẹ́gẹ́ bí ohun tí mo ti sọ lẹ́ẹ̀kan pé àsìkò ọdún yìí tí nǹkan wọn lólẹ̀dẹ̀ Nàìjíríà, nǹkan máa ń cheap lọ́dọ̀ tí wọ́n jù ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Mo rẹ́ni tó wà ńbẹ̀ tó sọ fún mi pé àsìkò Christmas kìíní, festive period báyìí, bó lóyìnbó ṣe ń pè nǹkan máa ń pọ̀ lọ́dọ̀ wọn. Mo ń bẹ́ẹ̀ nìkan sọ, mo ní ìlú lẹ́yìn ra turkey, àwọn oní turkey tí wọ́n ní oríṣiríṣi ni. Ó ní wọ́n ti lè pa á tán, ti sè é, wọ́n á ti fi iyọ̀ sí, wọ́n á ti ṣe gbogbo ẹ̀. Ó ní very cheap lọ́dọ̀ wọn.
Owó rẹ̀ wálẹ̀.
Owó ẹ̀ wá. Ó ní tó bá ti dé àsìkò ọdún, ó ní owó ẹ̀ máa ń wálẹ̀. Ó ní wọ́n fi ń rọ àwọn ènìyàn lọ́rùn kọ́ lè mọ̀ pé ọdún làwọn ń ṣe, wọn fi ní àwọn èèyàn lára.
Kábíyèsí.
Ṣùgbọ́n ní orílẹ̀-èdè tiwa níbí sà, gẹ́gẹ́ bí a ṣe mọ̀, gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere, àsìkò ọdún, ẹni tó bá fẹ́ ra nǹkan, tó bá ti rà á ní oṣù November ní ₦1,000, tó bá ti fẹ́ lọ rà á, mentality àti sọ pé òkè, ẹ jẹ́ fi ₦200 lé, àbí ẹni tó fẹ́ lọ rajà ní o, ó ti mọ̀ pé àti lé. Kò sí ọgbọ́n.
Wọ́n ti fi kún owó rẹ̀.
Wọ́n ti fi kún owó rẹ̀. So gẹ́gẹ́ bí ohun tí mo dẹ̀ sọ lára àkọ́kọ́, ẹ jẹ́ tó pàṣẹ pé kò sí àwọn àjọ tó ń mójútó ọjà títà. Ẹ jẹ́ wá fún yín lápèjúwe. Mo ra kinní kan wọ́n pè ní Nutrimilk. Mo rà á, mo fi yóò ṣe wọn kan. Kò ju a week ẹ̀, mo wá débi tí mo ti fẹ́ rà tí mo ti rà tàkọ́kọ́ yẹn.
Ẹ o.
Mo ní mo fẹ́ ra kinní. Wọ́n ní iye báyìí. Mo ní à, iye báyìí ni mo rà nígbà bàbá ẹ̀. Wọ́n ló ti wọ́n sí.
Wọ́n ló ti wọ́n sí.
Wọ́n ní, mo ní mi ò rà mọ́. Wọ́n ní kí n mú nǹkan míì. Mo ní mi ì rà. Mo kàn bọ́ta nínú ṣọ́ọ̀bù wọn yẹn, mo wá lọ sí ibòmíì. Nígbà tí mo dé ibòmíì yẹn, mo tún wá rà á ní iye tó wálẹ̀ ju ju àkọ́kọ́ yẹn lọ.
Ibi ìdíyẹ tẹ́ ẹ rà lọ́dọ̀ wọn.
Ṣé tó bá yẹ pé àwọn ìjọba wa ń ṣe ojúṣe wọn ní gbogbo ọ̀nà tó tọ́ tó ti yẹ kán máa ṣe, ó yẹ kán wò pé price báyìí, ẹ gbúdọ̀ ta ju nǹkan báyìí lọ, gbogbo ènìyàn.
Tèmi tètè máa ń wò ni pé aláwọn iléeṣẹ́ mi gan tó yẹ pé wọ́n ṣe ń tajà, wọ́n ti kọ́ síbẹ̀ pé iye báyìí ni ẹ ta o, ṣùgbọ́n ó tún lóye ọ̀tọ̀ tún lè táwọn tí àwọn ará àwọn tó ń tajà ọ̀tọ̀ Ní ọ̀tọ̀ ẹ ìròyìn fi tó wa létí ńgbà kan wípé ẹ̀wọ̀n kan bá ti ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn kan wà tó yẹ pé wọ́n máa ń fi owó kún owó ọjà.
tó máa tà.
Ẹ jẹ́ ká ṣí ní ọ̀rọ̀ oúnjẹ, ìrẹsì tàbí tòmẹ́tò. A mọ̀ pé àgbẹ̀mọ́ àtọ́ pé àti ọ̀dẹ̀ òkè ọ̀yà lọ́hùn ni owó ti máa ń wá. Á dẹ̀ mọ̀ pé àwọn míì máa sọ pé àtàwọn bá ń bọ̀ látọ̀hún o, àwọn ò kì í rí bí a ṣe mọ́ rí bí ọgbọ́n ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹ̀rọ àwọn ọlọ́pàá tó máa dá wọn lójú ọ̀nà, tó máa dá wọn lójú ọ̀nà lọ́dọ̀ wa ń bì pé kílẹ̀ ń gbé nǹkan ẹ̀fọ́ lẹ̀ fi nǹkan lẹ̀, pé lọ́hùn lọ́hùn kò kí ń rí bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá débì tán, owó tán máa gbà pọ̀.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọmọ Ọdúnládé ń sọ, mo lọ ra ìrẹsì lọ́dọ̀ ọkùnrin kan, mo ra ìrẹsì lọ́dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ tọ́mọ Ọdúnládé sọ gbogbo ló ṣe lálàyé o. Wọ́n rẹ̀ ń pín kí ló dé tí ìrẹsì àbí ọjà tó wọ́n ní àríwá orílẹ̀-èdè Nàìjíríà lókè ọ̀yà, tó jẹ́ pé lọ́dọ̀ wa yóò wá di ní egbére, yóò dọ̀ràn, yóò dẹ́yìn pẹ̀tì lọ́dọ̀ wa ń bí, kí ló dé? Ó wá rẹ́rìn-ín, ó ní nílẹ̀ Haúsá tí.
Tí àwọn dírẹ́bà bá ti ń kó ọjà bọ̀ látọ̀hún, wọ́n ní àwọn ọlọ́pàá mọ̀ juwọ́ sí wọn báyìí ni.
Pé láyọ̀ wá tuntun.
Wọ́n kàn mọ̀ juwọ́ sí wọn ni àsọ̀kalẹ̀ àǹfààní o. Pé ṣùgbọ́n ní gẹ́rẹ́ tí àwọn dírẹ́bà bá ti kú lókè ọya tá ń bọ́ sí àlà bodè ìhà gúúsù Nàìjíríà, ó ní láti bẹ̀, ó ní gbogbo owó àpò àwọn dírẹ́bà làwọn ọlọ́pàá fẹ́ gbà tán. Ẹ máa kan ọlọ́pàá, ẹ máa kàn wọ́n ní òpónà sópónà ni.
Pàápàá jùlọ ń gbọ́ ọdún yìí, wọ́n máa ń pọ̀ gan, wọ́n máa ń tú yáyá tú yáyà jáde.
tí wọ́n sì máa gba owó lọ́wọ́ àwọn dírẹ́bà. Ó ní tó fà á tí ọ̀wọ́n gbogbo nǹkan wọ́n lára ara tó fà á náà nu. Ojú wo lẹ fi wo?
Ah, ẹ ṣe olótú, màá fi ojú sí ibi ọ̀nà méjì sí mẹ́ta wò. Ṣe rí, ọ̀nà àkọ́kọ́ ni pé nígbà mìíràn àwọn dírẹ́bà yẹn, ìwé ìrìnnà wọn lè má pé dáadáa, ìwé ọkọ̀ wọn lè má pé. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n lè má ní ìwé awakọ̀ yìí tó mú pè ní driver license.
driver's
License.
Wọ́n lè má ní. So tí wọ́n bá dẹ̀ ti ní, ọlọ́pàá lè mú wọn, àwọn míì lè mú wọn. So kọ́ má bàa mú wọn, kọ́ má bàa dá wọn dúró, wọ́n á ti tètè nà Àwọn yẹn gan fúnra wọn gan náà.
Náwó.
Mo ń rìnrìn àjò kan lánàá, sójà ló wà níwájú wa, ẹni tí àjọ wà ní mọ́tò, èmi ló drive, tó jókòó sẹ́yìn. Ó wá rí bí sójà yẹn ṣe gba owó lọ́wọ́ ẹni àwọn tó ń wakọ̀ lérò yẹn. Ó wá ìyàlẹ́nu pé ah, ṣé pé ó lè máa gba, pé òun ò ríbi tí sójà ti ń gba owó. Àmọ́ ní kì í àtẹ́lẹ̀ ayé àtijọ́ ni.
Kì í ṣe Nàìjíríà báyìí o.
Kì í ṣe Nàìjíríà, ní South West wa táwa yìí, wọ́n ti ń gbalẹ̀ tó ju bẹ́ẹ̀ dáadáa. So ẹ bá rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn, torí pé ìwé wọn tí ò pé, ẹgẹ́ ti bẹ́ẹ̀, àti pé wọ́n ti lu òfin ìjọba, wọ́n á tètè fẹ́ fún wọn ní owó.
Ẹ jẹ́ wá béèrè.
Ìyẹn àkọ́kọ́.
Ṣé bí ìwé tí ò pé òun ó lè náà fi wakọ̀ látòkè ọya táwọn ọlọ́pàá ń juwọ́ sí wọn?
Ṣe rí Ṣe wá jẹ́ sọ kí n kan fún yín.
Tó bá jẹ́ pé tìwé ni o.
Ṣe rí ara nǹkan tá a fi sọ pé orílẹ̀-èdè Nàìjíríà pé nǹkan ò yọ bó ṣe yẹ kó lọ, alọ́wọ́ èèyàn sókè ọ̀yàsà tó jẹ́ pé ẹlòmíì ti lo mọ́tò ẹ̀fọ́ dídí ọdún 2, 3, 4 tí ò rí níwọ̀n
Tí ò níwèé.
Tí ò ní Tí ò díù, tí wọ́n dẹ̀ disturb ẹ̀, tó dẹ̀ ń lọ.
Ìwé ti díù.
Bẹ́ẹ̀ tí níbí kò lè rí bẹ́ẹ̀, wọ́n á mú ó jẹ́ ọjọ́ kan ló lé VIO gbogbo ẹ̀, wọ́n á mú.
Ní ọ̀dọ̀ wa ní ilẹ̀ Yorùbá yìí.
Ní ọ̀dọ̀ wa ló wá mú.
Yorùbá mọ̀ kàn gẹ́gẹ́.
Kì í ṣe Yorùbá nìkan, ara owó yẹn náà ni wọ́n fi ń generate sí IGR ní tó ń send lọ sí ọ̀dọ̀ federal, tó tún kó lọ sókè. Mi tó fẹ́ ti ọ̀rọ̀ mi bọ̀, tá a tún kó lọ sọ́dọ̀ federal, tí federal ẹsẹ̀ tún dàtọ̀ wọn kan padà, tá a tún gún owó ẹ̀, tá a tún fún ọ̀wọ́ kan.
Ṣùgbọ́n kí nìdí tí òfin múlẹ̀ lọ́dọ̀ wọn lọ́hùn tó jẹ́ pé ibi gangan ló ti wá rẹ́sẹ̀ wálẹ̀?
Ìdí tó fi múlẹ̀, tẹ́mi rí pé ìdí tó fi múlẹ̀ ni pé lọ́hùn yẹn, wọ́n fẹ́ràn ara wọn ju àwa ara wa ń bí lọ. Gbogbo náà la mọ̀ ohun tó ń ṣẹlẹ̀. Tí ọmọ yìí, tí ẹ̀gbọ́n àtàbúrò bá ní case sí àgọ́ ọlọ́pàá, ọlọ́pàá bí ara ilé, ọlọ́pàá sọ pé tó yẹ kó bá wọn dá sí the same ọlọ́pàá ni o, pé ọlọ́pàá kan wọ́n mú ẹnìkan sí station, ẹ wá mú ọlọ́pàá míì, ẹ wá sọ pé ìjọba wa bá ẹnìkan lè bá wa settle ẹ̀. A sọ fún mi pé òun àbẹ̀bẹ̀ tí witness rẹ̀, a ní ẹ lọ́ máa yanjú ẹ pé ẹni yẹn òun kò máa sọ wọn fẹ́ dá sí torí ohun tó fẹ́ jẹ ni. Ṣẹ́rí ọ̀hún yẹn, wọ́n fẹ́ràn ara wọn, òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ wọn, wọn dẹ̀ fi ayé nira wọn lára. Ṣùgbọ́n lẹ sọ pé wọ́n juwọ́ sí wọn báyìí, tòótọ́ ni ọ̀rọ̀ tí ẹni yẹn sọ. Wọn ò ẹ lè rí ọlọ́pàá ò lè mọ́tò road block mọ́ ṣe ṣe níbí, wọn ò lè ṣe bẹ́ẹ̀ lọ́hùn torí wọn ò ní fún wọn lówó. Àwọn tó ń wakọ̀ yẹn ò ní fún wọn lówó, ṣùgbọ́n wọn ti wá bí ìgbà tẹ́ bá ti ń fún wọn, wọ́n ti sọ di òrùn, wọn á máa gbà á.
Ó dà, ẹ jẹ́ kí n béèrè báyìí. Àwọn obìnrin kan ń gbélé ọ̀dọ̀ mi ńgbà kan, tọkọ-tìyàwó àtàwọn ọmọ wọn. Wàhálà ọ̀rọ̀ Kaduna ló lé wọn wálé, bóyá ètò ààbò tó mẹ́hẹ̀ ní Kaduna ló lé wọn wálé. Ṣùgbọ́n láàrin oṣù tí wọ́n gbé pẹ̀lú wa, ara wọn ò lélẹ̀.
Kò lè lélẹ̀.
Kí nìdí? Ebi ń pa wọ́n, ebi ń pa wọ́n. Ọkọ̀ gbọ̀ngbà náà kí á lọ́lọ́ gba ọ̀kadà. Ọmọ Yorùbá ni wọ́n o, ọmọ ìlú Oǹdó gangan ti lọ́kọ òun. Ọkọ lọ wá owó, ó lọ wá ọ̀kadà gbà, ó bẹ̀rẹ̀ sí í sọ̀kadà, ebi ń pa wọ́n. Mo ṣáà gbọ́ ìyàwó ṣáà ń tẹnu mọ́ pé, "Ah, oúnjẹ máa pọ̀ ń Kaduna o, pé aṣọ pọ̀ ń Kaduna, pé ayé máa rọ̀yàn lọ́rùn Kaduna o." Ó làwọn ò lè dúró ń bì, ó làwọn ò lè dúró ń bì. Ó ní tó bá jẹ́ Kaduna ní ìsìn, ah, ó ní tòmótò, irú àwọn basket wẹ́wẹ́wẹ́ tó fi ń gba ọrẹ nínú ìjọsìn, tó fi ń gba Offering.
Offering.
Ó ní tìmọ̀ tó bá kún, tòmátò tó bá kún basket ó lè jẹ́ ₦150. Níbí, tòmátò tó bá kún basket yóò máa lọ sí ₦2,000.
2,000 kíni?
Two Thousand naira.
Ó ju bẹ́ẹ̀ lọ, òun náà ti fẹ́ rí.
Ó ní lọ́dọ̀ wọn, ó ní 150 naira ni wọ́n tà á. Ó ní aṣọ pọ̀, ó lóúnjẹ pọ̀ ní Kaduna, ó lóun ò lè dúró ń bì ju gbogbo rẹ̀ lọ. Bí mo ti ń sọ̀rọ̀ yìí, wọ́n ti padà sí Kaduna o.
Wọ́n á padà.
Pẹ̀lú bí ètò ààbò bẹ́ẹ̀ bó ti mẹ́hẹ̀ tó, wọ́n ti padà bẹ́ẹ̀. Wọ́n ní nǹkan rọgbọ́n ń bẹ̀, àti jẹ àti mo lówó lówó lóró gbọ́. Kí nìdí tí òfin wá rí bẹ́ẹ̀ káàkiri ilẹ̀ Nàìjíríà?
Òun náà ni mo ń sọ lẹ́ẹ̀kan pé ṣé rí lọ́hùn yẹn, wọ́n fẹ́ràn ara wọn ju àwa táwa ń bí, ju àwa. Ṣe rí Ìgbò, ẹ má bínú sọ̀rọ̀ náà, Ìgbò àti Yorùbá, ẹni tó bá gbé north, wọ́n fẹ́ padà wá síbi wọ́n ní ọ̀hún yẹn. Wọ́n fẹ́ràn ara wọn, wọ́n fi nǹkan ní ara wọn lára. Ṣe rí gẹ́gẹ́ bí àwọn ògógó tó wọ́n níbí yìí, yàtọ̀ sí owó tí àwọn ọlọ́pàá ń gbà lọ́wọ́ wọn. Ẹ gbọ́n kan tí mo sọ, àwọn èèyàn wa mọ̀ọ́mọ̀ fi kún owó ọjà yẹn Níbí tí mo dẹ̀ mọ̀ dáadáa, wọ́n mọ̀ọ́mọ̀ fi kún níbí láti máa fi ní àwọn èèyàn lára ni, torí èrè tí wọ́n fẹ́ rí níbẹ̀.
níbí.
Ṣé gbọ́n nǹkan tí mo sọ sí? So òun ni a fi ní ìṣòro díẹ̀ ní ilẹ̀ wa ń bí. Ẹ jẹ́ fún yín ní àpèjúwe kan. Mẹkáníìkì kan máa ń ṣe nílùú yìí ni, ó máa ń ṣe generator. Ó fẹ́ ra Boris tó fẹ́ ra, ó mú lọ sọ́dọ̀ ọmọ Ìgbò pé kán bá wa Boris yìí. Ìgbò, ìgbà tí Ìgbò yẹn wá Boris yẹn, ó pè fún un, ó ní 5,000 ordinary Boris. Ìyẹn wá ní Boris yìí ti pọ̀ jù ní
5,000.
2,500 ló gbà lọ́wọ́ ẹni tó fẹ́ ṣiṣẹ́ lọ́wọ́ ẹ̀, pé òun á tẹ̀ rí bóyá 1,500 àbí 1,000 lórí Boris. Nígbà tó sọ fún mi ní o, nígbà tó débẹ̀ tó ní 5,000 kò lè rà á. Ó bẹ Ìgbò yẹn tí ó dẹ̀ mọ Ìgbò yẹn dáadáa gẹ́gẹ́ bí customer ẹ̀. Ìgbò yẹn ò gbà. Ó wá lọ sọ́dọ̀ àwọn èèyàn wa bí Yorùbá wa tó máa ń ta àwọn ìdè kíní rẹ̀. Bó ṣe débẹ̀ bá pé ẹjọ́ ṣe ìlú bá ìyẹn wá sọ pé ó wà, bí yẹn ṣe mú jáde fún nìyẹn. Ó wá ní èlò ni? Ìyẹn wá ní kó wọ́n san ₦700. Bẹ́ẹ̀ nílùú táwa yìí.
5,000.
Sí 700 naira.
sí ₦700.
Ó wá ní pé 500 kó, ó ní kó kàn mí ₦600 kan. Ó dẹ̀ fún ₦600, ó dẹ̀ lọ rà, ó dẹ̀ lọ fi ṣiṣẹ́ tó fẹ́ ṣe. Ẹ wá sọ fún mi, onímọ̀ fi sọ pé ìjọba náà ní lọ́wọ́ sí gbogbo kínní. Wọ́n ti fi gbogbo àwọn èèyàn lẹ̀ láti máa
Láti máa ṣe fẹ́ lórí wọn.
So ẹlòmíràn sọ pé nǹkan tó bá òun lòun lè fi ta ọjà wọn. Tòótọ́, nígbà tí àwọn tó bá yẹ kó mọ regulate ẹ̀ tán regulate ẹ̀, nǹkan tó yẹ kó ṣe tán ṣe. So àwa èèyàn tó dẹ̀ súnmọ́ wọn bí ló máa jẹ̀yà ẹ̀. So bí àárín ibẹ̀ yẹn ṣe rí nìyẹn. Òun ló jẹ́ sọ pé kì í ṣe owó tí wọ́n gbà tọlọ́pàá ń gbà lọ́wọ́ wọn nìkan ni, bí kò ṣe pé àwọn kan wà wọ́n burú lẹ́ ní ìlú tí a wà yìí sà. Ẹnìkan sọ fún wa nígbà kan pé òun tajà, àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ wọ́n wá bá pé iye tó ń ta ọjà, gbọ́ pé ó ti lọlẹ̀ jù, ó ti cheap jù. Àwọn èèyàn wa kẹ́ ibi tó bá ti cheap la dẹ̀ máa ń lọ sí.
Bẹ́ẹ̀ni,
So nígbà táwọn ọ̀rẹ́ ti mọ̀ pé ó cheap, àwọn èèyàn ń darí sọ́dọ̀ ẹ̀. Sọ̀rọ̀ tó kọ́ wa pé wọn ò darí sọ́dọ̀ òun, ọ̀dọ̀ ẹ̀ ló ń darí sí. Wọ́n dẹ̀ lọ bá wọn ní iye tó ń tajà yẹn ti Ó ti kéré jù.
Ó ti pọ̀ jù. Ó ti kéré jù.
Iye báyìí ló yẹ kó máa tà. Ìgbà tó ń dẹ̀ ti gbógun tì, ó dẹ̀ ní òun ti gbọ́.
Àwọn ẹgbẹ́.
Àwọn ẹgbẹ́. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń wá sí ọ́fíìsì wa pé àwọn fẹ́ dá dúró, tóun fẹ́ ṣe ẹgbẹ́.
Wọ́n wàá fẹjọ́ sùn ẹ̀yìn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn.
Ẹ̀ pé àwọn fẹ́ dá dúró tiwọn. Tẹ́ bá fẹ́ dá dúró, ẹ lọ register pẹ̀lú ìjọba. Nǹkan tẹ́ bá fẹ́ tà, ẹ máa tà á. Ó lè máa àwọn tí kan táwa mọ̀ pé ọjà wọn ò ní wọ́n tó ti àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ yẹn, wọ́n tún fẹ́ dúró dúró pé àwọn ò wá wàhálà wọn. Ṣùgbọ́n ẹlòmíràn máa ń dá dúró kó lè máa fi kún ọjà láti máa fi ní àwọn ènìyàn lára.
Láti ṣèfẹ́ inú ara rẹ̀.
Láti ṣèfẹ́ inú ara ẹ̀. So pé tó bá jẹ́ pé ìjọba wa ṣe ojúṣe tó yẹ kán ṣe láàrin ìlú, gbogbo nǹkan máa rọrùn fún aráàlú.
Káwa máa rò báyìí, a máa mọ̀ pé oríṣiríṣi ló kù ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. A ti mọ̀ pé ṣùgbọ́n a máa mọ̀ pé kò sí tó bá fẹ́ ṣẹlẹ̀ nínú ọjà tí ìyálọ́jà ò kì í mọ̀ sí. Wọ́n lè ní pé kò sí bí ìyálọ́jà náà ṣe sọ pé bí ìyá òun ṣe fúlenge fúlenge tó, abẹ́ nìkan náà ló wà, yálà lábẹ́ ìjọba àbọ̀ abẹ́ kábíyèsí, abẹ́ ọba ìlú.
abẹ́ ọba
Bí irú nǹkan bá wá ń ṣẹlẹ̀ tó jẹ́ pé bí àwọn gógó wà, ṣé kò sí ọ̀nà tí wọ́n lè lọ pé tọ̀, ìyálọ́jà, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, tí ìyálọ́jà wà sì fẹ́ gbọ́ bí akọ́nà fẹjọ́ sùn lókè, àbí kí ni ẹ̀yin rò sí apá?
Ẹ ṣe rí ọ̀rọ̀ tí mo sáré sọ yẹn, àwọn kan ti gbégbèsè. A ṣètò kan níbì kan tí àwọn èèyàn pè wọlé tó sọ̀rọ̀ nípa pé wọ́n ti lọ bá ìyá lọ́jà. Mo fẹ́ fi kíní kan yé yín nígbà kan.
Ẹ o.
Nílùú yìí, ẹ̀rí pọ̀ nǹkan máa wá láti ibì kan, máa wá ń ta àwọn ọjà kan.
Bẹ́ẹ̀ ni, láti ìpínlẹ̀ Ọ̀ṣun.
Láti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkó, gbogbo ẹ̀, ọjà wọn dẹ̀ máa ń ṣìpọ̀, àwọn èèyàn máa ń nìkan rà. Ìgbà tó dé ìpele kan, àwọn kan dìde sí wọn pé wọn ò gbúdọ̀ wá mọ́. Ó ṣe kẹ́ ẹ gbọ́, bóyá ẹ̀dẹ̀ rántí mọ́.
Mo rántí, mo rántí.
Wọ́n ní wọn gbúdọ̀ wá mọ́ o.
Mo rántí.
Àwọn kan ń ta ìdíyẹ ńgbà kan, wọ́n ní wọn gbúdọ̀ gbẹ́dìyẹ wá o. Àwọn kan ní ọjà dìde. Ara ń tà ń sọ náà nìyẹn. Wọ́n dìde pé wọ́n gbúdọ̀ gbẹ́dìyẹ wá o, ṣùgbọ́n ó dàbẹ̀ pé ó ti tú lọlẹ̀ lẹ́nu bí ọdún kan báyìí mi wàá mọ̀.
Ẹ ṣe ojú mi tì. Gbogbo ẹ̀yin ará alẹ́ àtẹ̀rẹ̀ ìlú, ẹ rí i pé ọ̀rọ̀ tí a pẹ̀kẹ́lù láàárọ̀, ẹ rí i pé ó kan gbogbo wa. Ọ̀wọ́n gógó nígbà ọdún lórílẹ̀‐èdè Nàìjíríà, tónílé tàlejò ní ìjẹ̀rora rẹ̀, ó ti tún gbẹnu òkè báyìí o. Kí gbogbo ọ̀wọ́n gógó tó rọlẹ̀ báyìí, bóyá yóò tó òpin January 2023. Ó dáa, ìbéèrè sì kù tá a béèrè lọ́wọ́ àlejò wa. Ẹ má ti yí kò ń bẹ̀, à ń padà bọ̀ ná.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin ará ilé, ẹ káàbọ̀ padà. Ẹ̀wọ̀n abala tí ó kàn ẹ̀yin ará àlùgbọ̀n ọ̀gbọ̀n náà ní abala tí a ti wà níbi tí àlejò wa ti ń bá wa pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ tó ṣe kí ni tí ó ṣe pàtàkì. Kí ni ọ̀rọ̀ tí à ń sọ̀rọ̀ fún àwọn tó ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa? Ẹ̀wọ̀n ẹ wá kan fìdílé kẹ́ máa bá ètò lọ. Ọ̀wọ́n gógó nǹkan lọ́jà yẹn ní àkókò ọdún.
Lákòókò ọdún.
Ẹ̀wọ̀n àlejò wa yẹn bá wáyọ̀nà náà ọ̀rọ̀ kan kó tó di pé a lọ sí òkè lọ́hùn. À ń sọ̀rọ̀ nípa pé a mọ̀ pé àwọn míì sọ pé a mọ̀ pé kò sí bó ti fẹ́ máa lọ ní inú ọjà tí ọlọ́jà ò ní mọ̀ sí.
tí Ìyẹn lè bá wa sọ lọ́wọ́.
Ẹ máa sọ lórí ẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe lótú. Ṣe rí, kò sí bó ṣe lè ṣẹlẹ̀, ìyálọ́jà mọ̀ sí. Ohun tí mò ń sọ, ìtàn tí mò ń sáré sọ kékeré, ìyálọ́jà mọ̀ sí, torí kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ láàrin ọjà tí ò ní mọ̀ sí. Then ìyálọ́jà dẹ̀ wà lọ́bẹ̀ kábíyèsí ọba ìlú ló gbúdọ̀ mọ̀ sí ìyálọ́jà yẹn. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní àwọn ọdún kan sẹ́yìn nílùú yìí, tí ọba tó wà lórí àpèrè ńgbà yẹn tó sọ fún wọn pé ẹnikẹ́ni tó bá fẹ́ tajà níye tó bá òun kó máa tà á.
Iye tó bá wù ú.
Iye tó bá òun kó máa tà, ṣùgbọ́n kò gbúdọ̀ wọ́n o. So competition kò lè pọ̀ pé ní kíní kan ní competition.
Bẹ́ẹ̀ ni, figagbága.
Ìfigagbága. Ẹnìkan sọ pé kóun tètè ta tòun níye tó ṣe díẹ̀, kóun tètè tún lọ ọjà, Kóun ti lọ kó mi.
Kó mi.
So ní ilé tó ṣẹlẹ̀, ìyálọ́jà ìlú, ìyálọ́jà ọjà yẹn, ó mọ̀ nípa ẹ̀. Adẹ̀ tí ń gbé ìgbésẹ̀ kọ̀ọ̀kan pé láti lọ bá kábíyèsí ìlú, láti lọ sọ pé nǹkan báyìí báyìí la gbọ́, kóun fúnra ẹ̀ wá, kó wá sọ tẹnu ẹ̀ pé òun ò lọ́wọ́ sí o àbí òun lọ́wọ́ sí o. Ṣùgbọ́n àwọn ẹ̀rí kan wà táwọn kankan ní lọ́wọ́. Ẹnìkan pè wá wọlé ńgbà yẹn pé òun ní ẹ̀rí kan lọ́wọ́, pé òun máa send ẹ̀ sí wa, ṣùgbọ́n kò tí send ẹ̀ sí wa, tó jẹ́ pé òun gbọ́ bí tán ti ń sọ àwọn ọ̀rọ̀ wọn yẹn. So a rí pé ìyálọ́jà mọ̀ nípa ẹ̀. Then tí a bá dẹ̀ wo àwọn èèyàn tó ń jáde, tó ń lọ káàkiri ìlú, bí nǹkan ṣe wọ́n nílùú ó yàtọ̀ sí ìlú orí each local government, ìjọba Ìbílẹ̀ kọ̀ọ̀kan ó yàtọ̀ bí nǹkan ṣe wọ́n níbí, bí nǹkan ṣe wọ́n ní state.
Ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan.
Àwọn kan sọ pé state kan cheap ju state wa yìí lọ.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Àwọn tó ń rìnrìn àjò, tó ń ra oúnjẹ, tó ń ṣe gbogbo ẹ̀ ní state yẹn náà, àwọn kan náà máa ké pé ó yìí wọ́n díẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ní ní ìpínlẹ̀ Ògùn bí àpẹẹrẹ, àpò rẹsì tí wọ́n ń tà ní 46,000, 47,000 ní ìpínlẹ̀ Oǹdó,
Bẹ́ẹ̀ni.
50,000 ní ìpínlẹ̀ Oǹdó.
Wọ́n ní ní ìpínlẹ̀ Ògùn 30, wọ́n ń ta 32 ńbẹ̀, wọ́n ń ta 36 ńbẹ̀ ní ìpínlẹ̀ Ògùn ní o. Tó bá sì dé ìpínlẹ̀ Oǹdó, wọ́n máa tà ní 46, 47.
50 gan kódà.
Wọ́n máa tà àti ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n ti ta ìrẹsì 53,000 nínú ọdún tá a wà ní ìpínlẹ̀ Èkìtì, ₦53,000.
Ọdún tá a wà yìí. Ṣẹmọ tó wá ń kọ́ sí ti rẹsì yẹn, ṣe rí àwọn custom, wọn kì í rí ìrẹsì sójú.
Torí kí ni?
Wọ́n máa ń dó sójú ọ̀nà. Mo sọ pé ìjọba náà nìyẹn.
Ẹ ṣe bí ìjọba sọ pé òun ti ṣí bọ́dà sẹ̀mẹ̀.
Ṣé wọ́n òkè mi ò tiẹ̀ gbọ́.
Ó sọ ń bí òní, ṣùgbọ́n síbẹ̀ gbogbo nǹkan wálẹ̀.
Wọ́n yìí ń di wọn lọ́nà.
Wọn ò jẹ́ kán kó ìrẹsì.
Jẹ́ kó o. Tí mọ́tò bá fẹ́ bá yín gbé, mo fẹ́ ra ìrẹsì látẹ̀kọ́, mọ́tò náà máa gba bóyá 1,000 àbí 2,000 lórí ìrẹsì kọ̀ọ̀kan. Mo wá wọn nígbà tó bá gba 1,000 lórí ìrẹsì kọ̀ọ̀kan, tí custom bá dẹ̀ tún gbá wọn mú pẹ̀lú gbogbo wọn, wọ́n lè gba ìrẹsì yẹn lọ́wọ́ wọn kọ́ máa rí mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Iṣẹ́ tíjọba bá rán wọn gbà mí, wọ́n máa ń ṣiṣẹ́ ara wọn.
Àwọn custom.
Bẹ́ẹ̀ ni, àwọn custom wọ́n máa ń ṣiṣẹ́ ara wọn. So mo fi sọ pé ó dìgbà tí ẹ̀mí ènìyàn bá jọ wá lójú
Ká value human life.
ju owó lọ, ìgbà yẹn ni orílẹ̀-èdè tàbí agbègbè wa tó máa bẹ̀rẹ̀ sí ní dára. Àwọn tó ń kó sójú ọ̀nà tó ń gbowó lọ́wọ́ àwọn ènìyàn, àwọn tí wọ́n kó sójú ọ̀nà tó ń fipá gba ìgbà kan là ń gbọ́ pé ìrẹsì tó bá ti dé àwọn agbègbè kan, àwọn kan, àwọn ará bí wọn á lọ bẹ̀, wọn á fọ́ ṣọ́ọ̀bù yẹn.
Àti ẹ̀gbọ́n pé nìbàdàn wọ́n wọnú ọjà, àwọn custom wọnú ọjà.
Tí ó dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Wọ́n wọnú ṣọ́ọ̀bù ńlọ kó rẹ̀ sí mbẹ́.
Tí ó dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, wọn ò dẹ̀ lè ṣe bẹ́ẹ̀ lókè ọ̀yà. Bẹ́ẹ̀ ni, wọn bí wọ́n dá, wọn ò lè ṣe bẹ́ẹ̀ lókè ọ̀yà. So ó dìgbà tí wọ́n bá fẹ́ràn aráàlú. Ní ti àwọn ìyá alájẹ tí a sọ, ìyá lọ́jà, àti sọ fáwọn èèyàn wa ìgbésẹ̀ tán máa gbé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ wa, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ wọn, àwọn tó ń súnmọ́ ọba àti ọba láti lè wá ojútùú sí ọ̀rọ̀ náà.
Ó dà, jẹ́ kí n béèrè báyìí. Ọba aláyé kan ké gbàjarè ní ìpínlẹ̀ Ògùn níbi ọdún bíi 3 sẹ́yìn, ọba Onímẹ̀kọ lókètò. Ó ní àwọn aṣọ́bodè, àwọn kọ́sítọ́ọ̀mù, wípé wọ́n ń dí àwọn àgbẹ̀ olóko, àwọn àgbẹ̀ tí ń gbin tòmọ́tò, wọ́n dí wọn lọ́nà, wọn ò jẹ́ kán kó tòmọ́tò wọnú ọjà ní ìpínlẹ̀ Ògùn ní o, pé àwọn àgbẹ̀ tí wọ́n ń gbin tòmọ́tò, pé àwọn kọ́sọ̀mù ò jẹ́ kán wọ àárín ọjà láti lọ tajà wọn, pé gbogbo ìgbésẹ̀, gbogbo eré tó yẹ kọ́ba ó sá lòun ti sá bí ọba àlú láti jẹ́ kí àwọn àgbẹ̀ yìí kan ní ọjà wọn kó wọnú ọjà, pé àwọn kọ́sítọ́ọ̀mù ò gbà o. Ṣùgbọ́n àwọn tó sì ń kó tòmọ́tò wá látòkè ọya, tán ká àlùbọ́sà wá látòkè ọya, tán kó rodo wá látòkè ọya, tán kó gbogbo iṣu wá látòkè ọya, tán kó rẹsì wá látòkè ọya, tán kó
Àlùbọ́sà.
Gbogbo nǹkan tá à ń jẹ, tán kó wá látòkè ọya, àwọn kọ́sítọ́ọ̀mù ò dí wọn lọ́wọ́. Kí nìdí tẹ́ fi rò pé ó jẹ́ kó rí bẹ́ẹ̀?
Ẹ ṣe rí ọ̀nà míì tí bá sọ bẹ́ẹ̀, mo tún lọ sí ọ̀nà míì nìyẹn. Ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹlẹ́yàmẹ̀yà ti wà.
Èmi ìdí tí mo fi béèrè rẹ o, àwọn tòmátò tán sọ pé wọ́n ó pọ̀ lókè ọya àtàwọn èlò ọbẹ̀ tán sọ pé owó rẹ̀ wálẹ̀ ní òkè ọya, èmi wò pé bí a torí pé ó jẹ́ òun ni wọ́n ti ń gbìn ín ló ṣe wálẹ̀.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́mẹ̀.
Àwọn tí wọ́n ń gbìn nílẹ̀ Yorùbá, kí ni ò jẹ́ kí wọ́n kó wá sọ́jà ní ìpínlẹ̀ Ògùn?
Ìwé náà kí mi ò tí mi ò mọ àwọn custom yẹn, mi mọ ẹ̀yà tiwọn, ṣùgbọ́n tá a bá ní kí mi sọ, á jẹ́ pé àwọn ẹlẹ́yà mìíràn tó yàtọ̀ sí ẹ̀yà ti àwọn tó wà níbẹ̀ yẹn ni wọn ò ní fẹ́ jẹ́ wọn kó wá. Ṣe mọ̀ pé àwọn kan náà ti wà ní ọjà tó ń ta tomatoes, àbí?
Bẹ́ẹ̀ni.
So tó bá rí pé àwọn tó gbìn lóko tí tomatoes wọn dà, tó bá wá gbé wá sínú ọjà, ṣe mọ̀ pé kíákíá sọ́lẹ̀ kó dowó, àbí báwo ni Yorùbá ṣe pé lọ́ máa sáré ta tiwọn. So nígbà tó bá dẹ̀ ti ń ta bẹ́ẹ̀, àwọn tó wà nù ọjà yẹn, tó ń ta nù ọjà yẹn, wọ́n mọ̀ nípa tó ń ṣẹlẹ̀ tó ń gbẹ kán fi kó tomatoes wọnú ọjà, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Lábẹ́ òfin, kò yẹ kán kí custom kò ń ṣiṣẹ́ custom, àfi tó bá jẹ́ pé boundary wà ń bẹ̀ o. Tó bá jẹ́ pé boundary yẹn tó wá fẹ́ tó ń ṣe boundary Nàìjíríà náà ti gbé tomatoes tó fẹ́ kó wọ Nàìjíríà, wọ́n lè sọ pé wọn gbà kan kó wọ Nàìjíríà.
Ìmẹ̀kọ, ìpínlẹ̀ Ògùn, Ìmẹ̀kọ, ìpínlẹ̀ Ògùn ni.
Ògùn State Nàìjíríà náà ni. So ìtabaníkà àwòsà, á jẹ́ pé àwọn kan wà nínú ọjà yẹn tí o tó ti mọ̀ pé àwọn ilé ìgbé tomatoes tó ń fẹ́ jẹ́ kán ta. Kí wàá fún yín lápẹẹrẹ, bí àpẹẹrẹ, àwọn kan wà tó ń sin adìyẹ ní bíbá ẹ̀, tó ń ní poultry, tó ń sin adìyẹ. Àwọn kan wà tó ń ta adìyẹ nínú ọjà. Ṣe náà tó ń ta adìyẹ nínú ọjà yẹn, owó ńlá ló ń ta adìyẹ tiwọn. Àwọn tó ń sìn yẹn, tó bá fẹ́ wá ta, ẹ mọ̀ pé àwọn tó ń ta adìyẹ nínú ọjà, àwọn tó ń sìn náà ti lọ́ọ́ rà. Òkè nígbà táwọn tó ń sìn fúnra sọ pé, "Ah, ẹ̀yin tẹ́ ẹ rà lọ́wọ́ wa gan, ẹ̀yin jèrè jù wá lọ, àwa tó ń ṣe wàhálà, ẹ jẹ́ ká kó wa máa ta kó wa nínú ọjà." Nígbà tó bá bọ́ sínú ọjà, ṣe mọ̀ pé kíákíá ló máa ta, owó kékeré ló máa fi lé tó máa ta kan tó máa lọ. So àwọn tó wà nínú ọjà yẹn ò fẹ́ gbà kan wá, torí wọ́n sọ fún wọn pé ànígbà kẹ̀kẹ́ dìyẹ wọnú ọjà láti wá ta ọjà. Bọ̀bọ́ kan pè lórí program yẹn pé tí wọn bá jẹ́ kí wọ́n kó ọjà wá ta, ibi tí wọ́n bá ti ń ta tán, tí wọ́n bá wọn pé wọ́n máa fi àdá sára wọn ni, torí àwọn yẹn desperate pé ẹ àti kíní wa àjẹta. Nítorí mo fi sọ bẹ́ẹ̀ pé àwọn kan wà nínú ọjà yẹn tó ń ta tòmátòsì yẹn, tó ti mọ̀ pé tí àwọn àgbẹ̀ yẹn bá gbé kíní wọn wọlé, ó máa ba ọjà tí wọ́n jẹ́. Wọn lọ́ fi lu ọ̀wọ́n wọn yẹn. Ìṣèlú yẹn kan competition kó níbi tó ń competition kan kọ̀wé lọ kan ṣáà wá bọ́ ṣe máa ṣe nísìnyí.
Kábíyèsí lòun ti sáré, onímọ̀ẹ́kọ́ lòun ti sáré sáré, gbogbo ibi tó yẹ kóun ó yà lòun ti yà, pé àwọn kọ́sọ̀mù jẹ́ káwọn àgbẹ̀ wọn, pé gbogbo tòmọ́tò tí wàá bàjẹ́ ní oko.
Ṣe máa ṣe ráyé báyìí.
Ó dá kí n béèrè báyìí, ẹ rí i pé oúnjẹ ẹdìẹ ó wọ́n gógó báyìí.
Bẹ́ẹ̀ ni wọ́n.
Nígbà tí mo bẹ̀rẹ̀ sí oúnjẹ ẹdìẹ, mo bẹ̀rẹ̀ sí rà látòrí ₦3,700.
Oúnjẹ ẹdìẹ tí mo rà ní ₦3,700 ńgbà náà níbi ọdún 3 sẹ́yìn, bí ọdún 3 sẹ́yìn ni o. Oúnjẹ ẹdìẹ báwo ti wá di ₦10,500 báàgì kan.
Kò sí rọ́mẹ̀.
10,500 báyìí ni wọ́n ń tà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rò pé kò pakún bí ọ̀rọ̀ ẹdìẹ bó ti wọ́n báyìí?
Ohun tó jẹ́ kẹ́dìyẹ wọn gan jù yẹn lọ, oúnjẹ tí ẹ dẹ̀ mọ̀ pé adìyẹ tá ń pè ní broiler, ó jẹun ju àwọn adìyẹ tó kù lọ. So nígbà tí oúnjẹ bá ti wọ́n, dandan lẹ́dìyẹ náà máa wọ́n. Ókè, ẹni tó ra adìyẹ mẹ́rin, tó fi 10,000 feed wọn, ẹ̀gbọ́n, èló gan ló fẹ́ jẹ lórí ẹ̀ nígbà tó bá máa fẹ́ tà? So dandan náà ló máa wọ́n. Ṣe é pé mo sọ kí ni wọ́n pé tí nǹkan kan bá ti wọ́n ní agbègbè kan, ó máa affect gbogbo nǹkan pátápátá. Wọ́n tó ń jáde bá ti wọ́n, á affect adìyẹ títà. Àwọn ibì kan sọ pé àwọn adìyẹ tó ti ń yé layers, Wọ́n ní wọ́n ta ní dọ́tí, mo gbọ́ pé àwọn ní wọ́n ta 5,000.
Àwọn layers.
Mo kígbe pé ah, 5,000 kẹ̀? Layers tó ń ta ní 800 nígbà kan, one two. Broilers wọ́n ta, wọ́n kan ta 10,000, 15,000, 18,000. Broilers tó bá tóbi nígbà kan kò ju 3,000, 4,000 tó tóbi dáadáa. So ṣe tí oúnjẹ bá ti ń tó dẹ̀ fà kó ń jáde yẹn wọ́n, tí àgbàdo àti ohun tó fi ń pèlú rẹ̀ tó bá ti ń wọ́n, tí epo tí wọ́n lọ fi epo dísù ní mọ́tò tó máa ń sábà gbé tó bá ti ń wọ́n, gbogbo kíní wọ̀nyẹn náà máa wọ́n sí ni. Mo máa arábìnrin kan tó ń ta oúnjẹ ọdẹ, mo ti ń rí oúnjẹ adìyẹ kó ìgbà mi ẹ̀ lè débẹ̀ lè má rí oúnjẹ adìyẹ fún dídí ọ̀sẹ̀ kan. Nígbà tó bá máa gbé dé, àti tún wọ́n sí. Ìgbà tí ò bá sí dísù, tí dísù tí wọ́n àti tún wọ́n sí. Wọ́n jẹ́ sọ pé gbogbo kíní wà ní ọwọ́ ìjọba àti
Ó dájọ́ béèrè báyìí, àlejò wa, ṣé ẹ rò pé ó ní ìgbésẹ̀ tí ìjọba lè gbé tí gbogbo ohun tó ń wọ́n gógó, pàápàá jùlọ lákòókò ọdún yìí, tí yóò sì wálẹ̀? Ṣé ẹ rò pé ìjọba lè gbé ìgbésẹ̀ ni?
Ìjọba lè gbé ìgbésẹ̀ sá. Ìgbésẹ̀ tí ìjọba lè gbé pọ̀, tí wọ́n lè gbé, tí agbára ẹ̀dẹ̀ wà lọ́wọ́ wọn sá.
Ìdí ni mo fi béèrè rẹ o. Nígbà tí ìjọba tó ti bọ́dà Nàìjíríà, ìjọba gbé bọ́dà ti pa bọ́dà orílẹ̀-èdè yìí pé òun fẹ́ ká máa gbèrẹsì ń bí, tó bá ti ń gbèrẹsì pé ìrẹsì tiwantiwa là á jẹ, pé òun ò ní jẹ́ ká jẹ ìrẹsì ilẹ̀ òkèèrè mọ́. Ṣùgbọ́n báyìí ìrẹsì wa gan wá wọ́n burúkú báyìí. Ìrẹsì tó ń gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà, ó tún fẹ́rẹ̀ wọ́n ju ìrẹsì ilẹ̀ òkèèrè lọ báyìí. Ẹ sọ pé ó ní tí ìjọba lè ṣe tí gbogbo nǹkan yóò fi wálẹ̀.
Wálẹ̀, bẹ́ẹ̀ni.
Ìjọ ìrẹsì tí ìjọba gbìn tó ní ká máa gbìn Nàìjíríà gan, owó rẹ̀ gan wọ́n.
Ẹ olójẹ sọ pé ṣẹ́ríṣẹ́ ohun tí ìjọba lè ṣe lórí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí ó pọ̀, ṣùgbọ́n ní ẹlẹ́kàmẹ̀ka wọ́n ti lè ṣe gbogbo tí wọ́n fẹ́ ṣe yẹn. Àkọ́kọ́, lórí owó epo, ẹni tí ò tajà á sọ pé epo ti wọ́n, àbẹ́ ti gbọ́ bẹ́ẹ̀ rí? Á fi lé nǹkan tiẹ̀ náà. Lórí owó dọ́là, wọ́n á fi lé ẹlòmíì, dọ́là ló fi ń tajà. Tó bá yẹ pé dọ́là ti wọ́n, ọjà tó ti rà tẹ́lẹ̀ kò bá dọ́là wọn ò, epo wọn bẹ́ẹ̀ o, á tètè á tún gbélé lórí, á tún àdì ọjà mọ́. So ohun tí ìjọba lè pọ̀ ṣe rí lórí ọ̀rọ̀ oúnjẹ, ohun tí ìjọba lè ṣe wà tán lè ṣe tán lè fi rárá lọ́rùn. Irú Ondo West sìn, ìjọba Ondo State lówó ẹ̀, ìjọba Ogun State lówó ẹ̀, ìjọba Lagos State. Ṣebí ìgbà kan ní tẹ́ bá rántí, ìgbà kan Lagos State lọ gbin rice ní ìlú kan, wọ́n wá kó wá sèkó, wọ́n wá ń tà, ó cheap dáadáa. Mo dẹ̀ mo mọ gbà yẹn, mo mọ àwọn èèyàn mi tó lọ rà, ó dẹ̀ cheap, rice yẹn dẹ̀ fine. Wọ́n lọ ra alẹ̀, bóyá Nasarawa ni o, wọ́n ra alẹ̀ yẹn tó pọ̀ gan ní yíyá yẹn, bóyá time Àǹbọ̀dé ni mi wà lè rántí. Wọ́n gbin rice tó pọ̀, wọ́n dẹ̀ kó wá sèkó, wọ́n wá ń tà fún àwọn èèyàn wọn, ó dẹ̀ cheap. So irú nǹkan wọn yẹn, ìjọba lè lo bẹ̀yẹn. Irú ẹdìyẹ, ilẹ̀ wà, ìjọba lè gbìn ní local government kọ̀ọ̀kan kan reserve ẹ̀. Àsìkò ọdún, ẹ̀ máa lọ bí báyìí báyìí, ẹ̀ máa rà á. Ẹgbẹ́ tí kò mo sọ sí, tó bá dẹ̀ fẹ́ rà á, wọ́n dẹ̀ make sure pé nǹkan tẹ́ bá rà yìí, ẹ̀ gbúdọ̀ ta, kò sí anybody tó gbúdọ̀ ta.
Ẹ gbọ́dọ̀ jẹ́ ní ẹ gbọ́dọ̀ ta.
Jẹ́ ni wọ́n gbúdọ̀ tó ta. Tó bá dẹ̀ rẹ́ni tó ta sílẹ̀, kan mú kan fi pé ìjọba mú.
Ẹ jẹ́ kí mo wá béèrè báyìí. A sọ pé gbogbo ẹ̀ wà lọ́wọ́ ìjọba, gbogbo ẹ̀ wà lọ́wọ́ ìjọba. Ṣé nǹkan ìjọba gan fúnra wọn, ẹ̀mí ni bí àbí ààrẹ, gómìnà, wọn lè wà lójú títì kan máa sọ pé kí wọ́n ṣọ́ àwọn tí wọ́n fún ní agbára, tí wọ́n fún ní oore ọ̀fẹ́ pé tọ̀, ẹ mọ̀ wọlé, ẹ máa check, ẹ máa ṣe ilé, ẹ mọ̀ àwọn gan náà wà lára àwọn tí ó ń jẹ́ wàhálà tàbí ìṣòro. Ẹ jẹ́ káwọn àwọn bíi custom tí à ń lò lẹ́ẹ̀kan bí àpẹẹrẹ pé àmọ́ káwọn olóyè kan máa sọ pé tọ̀, nǹkan báyìí báyìí olóyè kí a lè gbé wọlé àti nǹkan báyìí báyìí. Ṣùgbọ́n tó wá jẹ́ pé àwọn kan wà tó jẹ́ pé àwọn gan ti jọ lọ lè dàpọ̀ pẹ̀lú wọn pé èèyàn kan báyìí, lágbájá gbọ́ pé lágbájá lágbájá fẹ́ gbé nǹkan báyìí wọlé, àwa náà dẹ̀ ń ta wa nìkan láti fẹ́ mọ́ lágbára títa. Kí ni ẹ̀yin rò bí a lè ṣe sí ọ̀rọ̀ yìí? Ṣé ọ̀rọ̀ yẹn ni pé ṣé ẹ rò pé bí á tí wọ́n bá fẹ́ kan sọ pé kò sí Tó jọ mọ́ àwọn kọ́sítọ́ọ̀mù yìí pé tó ń kálukú nǹkan bẹ̀ kí wọ́n dẹ̀ fi sí pé ìrẹsì o, báàgì kan o, ká mọ̀ tán 15,000. Ẹnikẹ́ni tó bá ti gbọ́ pé ó tà ju bẹ́ẹ̀ lọ o, ẹ wá fẹjọ́ ẹ̀sùn kan lọ gbé o. Iṣẹ́ ẹ̀yin òròkó bí àyàn lè jẹ́ kí n tẹ́ kí a mọ̀ pé kọ́mọ́ lọ́wọ́ kọ́sítọ́ọ̀mù náà báwọn tó ń ṣọ́ kí n tẹ́ pé wọ́n ti dé, wọ́n ti ń gba rìbá, wọ́n ti ń gbàbọ̀dè fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ṣe rí irú yẹn, ilé ìtọ́sọ kẹ́yìn yẹn, ó easy láti ṣe. Kámẹ́rà wà káàkiri, ohun tó lè fi record wà káàkiri. Tí wọ́n bá tajà gẹ́gẹ́ bí tí n bá ṣe gbọ́ pé bóyá ní ìjọba ní kó máa tajà ní 15, bóyá wọ́n máa ta rice ní 50,000, ẹni tó bá lọ bẹ̀ tó bá sọ pé kíní 15,000 ló yẹ kó, 15,000 ló yẹ kó ta, ó ta ní 20,000. Ẹ̀kẹ́ tí kò sọ́sìn, ẹni tó fẹ́ rà kó rà, kó ti record ara ẹ̀. Irú àwọn èèyàn kan wá sí oníbọ̀ṣe ń record, wọn á fi fóònù sápò, á dẹ̀ máa record fídíò ẹ̀ẹ́dẹ̀ nímọ̀, á dẹ̀ record. Nígbà tó bá dẹ̀ record ẹ̀, the next police tó wà ní agbègbè, kò ní ìdí pé èèyàn kó kàn lọ́kàn pínpín kan bàbá yẹn. The next thing tó bá wà ní pé ṣe lè kọ́ mú kọ́ ti ṣọ́ọ̀bù yẹn.
Wọ́n máa ti wá ṣètò ọlọ́pàá nǹkan.
Nǹkan tá à ń sọ náà nìyẹn.
Táwọn wí náà nù.
Ó dáa, jẹ́ kí n béèrè báyìí. Ẹnìkan bá mi sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní ẹ̀gbọ́n òun tó wà nílẹ̀ Amẹ́ríkà pé látìgbà tó ti lọ sí Amẹ́ríkà, ó sọ fóun pé iye tó ń ta ọjà láti ọdún tó ti wà lamẹ́ríkà ni wọ́n sì ń ta dì sí i, pé wọn ò fi kún iye owó ọjà wọn. Èmi náà mo wá yanu kótó. Ó ní ẹ̀gbọ́n yín ti lọ sí Amẹ́ríkà báyìí, yóò ti tọ́dún 3 o. Ó ní ọdún 25 rèé.
Ìyẹn 25.
25 years ago làǹtí ti lọ Amẹ́ríkà. Ó ní sọ pé gbogbo ntàntà ń gbà náà, iye tán sì ń ta dì sí náà náà. Ṣé ẹ rò pé ìlú lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ọmọ Nàìjíríà ní gbogbo wa, àmọ́ pé kò lè ṣe láàrin oṣù kan, láàrin ọ̀sẹ̀ kankan, kò lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ń tẹ́ bá rà ní ọ̀sẹ̀ yìí, ẹ má jẹ́ ntẹ̀ tẹ́ mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà dàbí ọ̀rọ̀ Yorùbá, òwe Yorùbá ni tó ní lálá lálá tó ẹ̀, òwe Yorùbá ní lálá tó ròkè lẹ́nu, ṣùgbọ́n Nàìjíríà lálá tó ròkè kò wá Òkè ló ń lọ o.
lọ, bókè lọ ní.
Kò ní lọ sí.
Irú ẹ̀ ó lè ṣẹlẹ̀ Nàìjíríà tá a bá ṣe àtúntò tó yẹ ká tó.
Tá a bá ṣàtúntò Nàìjíríà.
Tá a bá ṣàtúntò Nàìjíríà láti àbádòfin wa, tá a ṣàtúntò gbogbo ẹ̀, ó máa ṣe é ṣe. Ṣùgbọ́n tí ó bá sí yẹn, kò sí nǹkan tá a lè ṣe.
Gbogbo ẹ̀yin ará alẹ́ tòrò gbòòrò ọ̀rọ̀ rẹ o. Àlejò wa, ọ̀wọ́n gógó oúnjẹ oúnjẹ àtàwọn gógó nǹkan lákòókò ọdún ní kókó tá à ń pẹ̀ kẹ́lù lónìí.
Ṣe lótú.
Ẹ̀sìn wa ti wá rí ibi tí ọ̀rọ̀ ti wọ́wọ́ báyìí. Ẹ rí ààyè ìjọba tó ṣòfò, ẹ rí ààyè àwọn aráàlú tó ṣòfò, àwọn ẹ̀ṣọ́ tí ń ṣojú ìjọba, àwọn agencies gbogbo, ẹ rí pé ààyè wọn náà ṣòfò. Níbi tó bá yẹ ká ti wá ṣàtúnṣe, àwa rò pé ó yẹ kí àtúnṣe ó tètè wà báyìí. Ẹ àlejò wa sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó ní àwọn orílẹ̀-èdè tó ti lajú, ó ní ìjọba ní àwọn bíi store kan àbí ibùdó ńlá kan, gbọ̀ngàn ńlá kan tó jẹ́ pé àwọn tí ebi ń pa, wọ́n lọ síbẹ̀, wọ́n lọ máa jẹun. Nígbà COVID-19, a ní táwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà rí arútútàn pa o. Oúnjẹ tí ó yẹ kán pín fáráàlú, àrígbà àwọn gómìnà kan má ṣe lọ tilẹ̀kùn mọ́ sí warehouse. Ìrẹsì, gààrí, onírúurú àwọn núdùsù àbí núdùsù kan ní à ń pè é. Àwọn ìjọba tiwa bọ́ ti lọ tilẹ̀kùn mọ́ oúnjẹ tán ní kán pín fáráàlú. Ẹ̀rí àyè ìjọba bó ti ṣòfò báyìí. Ojúṣe ìjọba ńlá lejò wa tó ti là kalẹ̀ yìí. Wọ́n sọ̀rọ̀ kan gbà tí wọ́n bẹ̀rẹ̀ kókó yìí, wọ́n ní níjọ́ tí a bá ti value human life Nàìjíríà, tí ẹ̀mí ọmọnìyàn tó ṣe pàtàkì sí wa, tó jẹ wá lógún,
tó jọ wá lójú.
Òun ni gbogbo nǹkan yóò máa dẹrùn lórílẹ̀‐èdè yìí. Kódà gan, system tán fi ń ṣèjọba orílẹ̀‐èdè Nàìjíríà ṣó value human life? System tán fi ń ṣàkóso orílẹ̀‐èdè yìí ṣó value human life? Ṣùgbọ́n àlejò wa sọ wípé àtúntò orílẹ̀‐èdè Nàìjíríà yóò jẹ́ kí gbogbo nǹkan lọ bó ti yẹ kó lọ. Àlejò wa, kí làwọn ọ̀rọ̀ yín fún gbogbo ọkàn tí wòran ètò kó tó di pé a máa.
Àmọ̀ràn mi fún gbogbo àwọn èèyàn tó ń wò wá ni pé ẹ jẹ́ ká fẹ́ràn ara wa ju owó lọ.
Ká fẹ́ràn ara wa ju owó lọ.
Ju owó lọ. Tá a bá ti fẹ́ràn ara wa ju owó lọ, ìgbé ayé wa máa rọrùn, ìfẹ́ dẹ̀ máa jọba láàrin wa. Ṣùgbọ́n tá a bá ti ka owó sí ju ẹ̀mí ènìyàn lọ, a rí i pé kò sí nǹkan tó lè ṣe ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní ọdún tí à ń lọ yìí, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa.
Ẹ jẹ́ ká fẹ́ràn ọmọnìkejì wa, ẹ jẹ́ ká fẹ́ràn ará àdúgbò wa. Mi ò ní ọ̀rọ̀ láti sọ jù bẹ́ẹ̀ lọ.
Ilé tó túmọ̀ sí wípé ìfẹ́ òun lójú bọ́sẹ̀ wọ́n sọ pé ìfẹ́ ó ṣe kí ni, òun ni àkójá Òfin.
Àkójá òfin.
Bàbá JP, ẹ̀ a lérò pé tí a bá pè yín àlejò wa lọ́jọ́ mi, ẹ máa ṣe kí ni, ẹ dà wá lóhùn.
Kò sí wàhálà mọ́.
Ẹ ṣe púpọ̀.
Ṣojú òní tí yóò.
ara Dúpẹ́ lọ́wọ́ yín tó.
Comrade Tọ́pẹ́ Akínúadé lórúkọ àlejò tá a gbà lónìí náà, ẹni ẹ ti gbọ́rọ̀ lẹ́nu wọn, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni wọ́n. Ẹni bá ṣe bó olójú pòrò wọ́n sì sọ pé tá a bá tún pe àwọn lọ́jọ́ mi pé àwọn ò wà ẹ dáa. Ọmọ Ọdúnládé jẹ́ kan lọ abala tó kàn lórí ètò yìí.
Bàbá JP. Ẹ̀yin ará ilé, ẹ̀hún, ẹ jẹ́ ká máa kàn lò abala tí ó kàn. Ẹ má dìde kúrò ń bẹ, ẹ má yí kúrò ń bẹ, à ń padà bọ̀.